Professor Peller ọlọ́wọ́ ọ̀dán máa gbọ́rùn sọ̀hún, máa gbọ́rùn ṣògo lálákejì. Bí wọ́n bá ń padán lóde ọ̀run, èmi mọ̀ pé Professor Peller champion ni ọmọ jẹ́ ń bẹ̀. Bí Peller ṣe ń padán tó, ọgbà pọ́lọ́ nìkan lọ́ba tó ní idán, ọgbà pé Ọlọ́run nìkan lọ́ba tó dá wa. Kò síbi tí àsìkò òrùn lè bá Professor Peller tí ò ní bọ́ọ̀lẹ̀ nu ọkọ̀. Ó sojú mi, kò sojú mi, ọ̀tún ẹ̀mẹrin tírú ẹ̀ sojú mi. À ń lọ sọ́nà Abẹ́òkúta ńjọ́ kan, Adéọmí Àdìo, aago kan wà tí máa pèrún ló pèrún nú ọkọ̀. Wọ́n ní wọ́n park, ó sì ṣàlùwàlá, ó sì wọ mọ́sálásí kan tí ń bẹ lọ́mí Àdìo. Irú mọ́sálásí èèyàn gbọ́dọ̀ pẹ̀lú Professor Peller jókòó ń bẹ̀. Ó sì wọbẹ̀, ó sì kírun. Nǹkan tó sojú mi nínú convoy, à ń lọ sọ́nà Ghana, àti kọjá bọ́dà Ghana àti Togo. Ìrun pípé tó dé, ó ní kí mọ́tò ọ̀ park lójú títì ní wọ́n ti ṣàlùwàlá tó kírun jọ́nà. Ọlọ́run o, bọ́ ọ bá wo gbogbo àwọn nǹkan wọ̀nyí, jẹ́ kí Professor Peller ọ̀rọ̀rùn wọ̀, gbàǹgbàkú rẹ̀ nísinmi. Professor Peller gbà wípé iṣẹ́ ni dán, Islam lẹ̀sìn, ìrun ló kì í, orí ìrun lọ́wà tó fi kú. Tọ́ba ẹ pé lóòótọ́ làdíìsì kan sọ pé bí kú bá bá àyàn lórí irun, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń tọ̀ ń bá ṣẹ̀ láyé, àforí ẹ̀jìn mọ́sà ìbá ń foríjìn Professor Peller of blessed memory. Ikú pagbe ọ̀pagbe tó ń taró, ikú pàlùkò tó ń tó sùn, ikú palékelèké tó ń tẹ fún. Níjọ́ Professor Peller ó kú, níjọ́ àásọnù gágá lára yá ni wọ́n bẹ́ẹ̀ lóde lẹ́kọ̀ọ́. Ó lọ ṣeré nípínlẹ̀ Kwara, ó wá dé láti Ọ̀fà, ó ní òde pàtàkì lẹ́kọ̀ọ́. Dídé tó dé, ó fi àwọn òṣèré rẹ̀ sọ́fà, wọn àtìyàwó ẹ̀ pẹ̀lú mọ́tò kan nínú ẹgbẹ̀lẹ́gbẹ̀ mọ́tò tí ń kó rìn. Ó ní wọ́n máa gbóhùn bọ̀ ńbàdàn. Ó délé rẹ̀ ńbàdàn, ó fẹ́ kó sínú mọ́tò òun ni lálàálù ńlá kutuwu fún ọkọ̀ tó fẹ́ gbé jáde. Ṣe é mọ̀ pé ọ̀tọ̀ lọ́kọ̀ ṣẹ́, ọ̀tọ̀ lọ́kọ̀ eré? Ó ní kí wọ́n gbé limousine jáde pẹ̀lú mọ́tò tí ó ṣáájú rẹ̀. Wọ́n start ọkọ̀ kínní, ó di yún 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 yún. Wọ́n start ọkọ̀ kejì, ó di yún yún yún. Eré kọjá gbígbé limousine kọjá ọkọ̀ tá a tì. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ ní. Ó sì yẹ kára ó fu Peller ńjọ́ náà pé òde kan lèèyàn lọ tí ò ní dé. Ara ò fún bàbá mi. Ó ní àdéhùn púpọ̀ nítorí pé ó ti sàlùkáwà ní fáwọn onípatí tí ń lọ pé àlóhùn ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n bá lọ gbé mọ́tò míì jáde. Patí ń lọ lọ tààràtà. Bó ṣe kú òǹlé, ọgbà yìí bí òṣùmàrè. Bọ́dẹ̀ ṣe kú òní patí yẹn, ó ń bọ̀ wálé gẹ́gẹ́ bí ẹni tí ẹ̀sìn jẹ lọ́kàn. Ọ̀dẹ́nu ọ̀nà, ó fẹ́ sọ̀kalẹ̀ lórí wípé òun ti jẹ ìrun ní patí tóun wà yẹn. Ó ní kí wọ́n gbé àgé àlùwàlá àwọn jáde, ìyẹn nílé rẹ̀ ní Palmgrove onípa. Ó ṣàlùwàlá kó gòkè, wọ́n ti bá tẹ̀tẹ̀ kírun rẹ̀ sókè. Àṣẹ bí mọ́tò Professor Peller ti wọlé, orí mọ́tò kan níta bí ọ̀ǹdà báyìí. Ó bá níwájú ìta rẹ̀ tí wọ́n park sẹ́nu géètì ẹ̀. Tàmọ́ ọ̀kan lára àwọn ọ̀rẹ́ àwọn ọmọ òun ló pè é. Kò tilẹ̀ ṣèwádìí, kò béèrè mọ́. Ó wá ń lọ, ó gòkè. Bó ṣe gòkè tán, wọ́n ti tá ìtẹ́ kírun rẹ̀ sílẹ̀. Ó gorí rẹ̀ ń kírun, ó yan rákà àkọ́kọ́, yóò yan rákà èkejì. Ní gbọ́ ariwo látẹnu staircase. Àwọn wo nù ń bẹ̀ ń, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Kò lè sọ̀rọ̀ lórí irun. Àwọn ìyàwó ẹ̀ lọ jáde. Àṣì ọmọ tó bá gbé àgé àlùwàlà tóun fẹ́ gun staircase lẹ́nìkan, àwọn àjòjì méjì wọlé ní àdì hámára ogun gbàgàgbàgàgbà. Kábíyèsí Olódùmarè, èyí tí wọ́n sọ fún ọ láàárọ̀ yìí kọ́kọ́ lẹ́kọ̀ọ́ wípé má finú rẹ ẹnìkankan, àtìyàwó àtọmọ rẹ, má finú hàn fẹ́nìkankan o. Níjọ́ tí Professor Peller ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀, ó ní kò síbi tóun ò ti lè padà. Wọ́n ní àárín ọ̀pá yìí gẹ́gẹ́ bí agbára rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni agbára wọn ni. Professor Peller ní tóun bá wá fẹ́ kírun, ó ní gbogbo ohun tí jẹ́ nǹkan agbára dán àti agbára tóun ní, ó lòun máa gbé e lẹ̀. Ó nítorí Ọlọ́run lọ́ba tọ́jọba lọ. That was a great mistake nínú conversation rẹ̀, mistake tó ga jù ní láyé. Ó ní òun máa gbágbára lẹ̀, ìyẹn làwọn agbénipa ni ẹ́ dì mọ́wọ́ wá. Wọ́n rí wípé ó ti ń kírun, ó ti ń gbé kàámọ̀. Wọ́n wọlé bá a lójijì. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, béèrè sí òfin gbámọ́ èyí tó ti fi ò lè parun. Pẹ̀lú agbára tó lòún gbélẹ̀ náà, gbogbo ìbọn tí wọ́n kó lọ, wọ́n yìn kò mú un parapapa parapapa. Irú ikú wo lọ́wọ́ á pa Professor Peller? Èmi ò ní sọ fún yín. Èéṣe tí n ò fi sọ kú tó pa Professor Peller? Àwọn agbénipa lọ́pa o, ṣùgbọ́n n ò ní sọ bí wọ́n ṣe pa fún yín. Lẹ́yìn 20 ọdún, sẹ́mọ̀ pé wọ́n sì láwọn tó ń ṣèwádìí ikú tó pa Professor Peller lọ́wọ́. Ìwádìí wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Bóyá kémi mọ́ fìyàn ba ìwádìí ọlọ́pàá jẹ́. Àti ìrí ẹni tó pa Bọ́lá Ìgè láàrẹ̀ ń tó pa Peller. Ẹ̀ yé jẹ́ àtàrà wa jẹ.